Your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pèdè lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàmọ́ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pójú owó tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé búgbà yín jẹ.
Ètò tó pójú owó tiwa máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa wá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Koiki.
Ó kí gbogbo wa pé ṣẹ́yìn náà ti mọ bó ṣe ń lọ, àbẹ́ ẹ̀ tí gbọ́ ẹ́. Ojú oorun lèmi náà wà tí call dọ́dọ̀ mi látọ̀dọ̀ àwọn team mi ní Nàìjíríà pé we are having a problem with one of our page. Mo ní àbí wọ́n ti hack wa ni? Mo wá realize pé ó máa ń wá bẹ́ẹ̀. So first and foremost, my name is Olami Koiki and I welcome ẹni tó bá ṣì ń rí mi lórí Facebook, Instagram yàtọ̀ sí YouTube, that means pé ẹ ṣì lè login sórí page yín. Ẹni tó bá rí mi lórí Facebook, tó dẹ̀ gbúrò mi lórí, because èmi gan tí login padà sí kan náà wọn account wa. I'm still trying to log back into one of my account. But let us play the anthem. It's just 5 o'clock in the evening from London, where I am bringing this important breaking news. I can tell us that as I speak to us right now, around the whole world, Facebook and Instagram is down. So ẹni tó bá ń gbọ́ mi through other platforms, á jẹ́ pé kò ń ṣe Meta lẹ ti fi ń gbọ́ mi nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe ń rí mi lórí Facebook, á jẹ́ pé ẹ̀yin wà lára àwọn tó ṣì wà login sínú Facebook. Many people around the world have been logged out, and it seems that they are struggling to get as many of us back. Let's play the anthem and then we go straight into the conversation in just about a few minutes. Kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹjẹ́ ká síwájú.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Odùduwà,
Ọmọ Oòduà dìde.
Bọ́ sí ipò.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ Gbogbo adúláwọ̀.
ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Well, I say very good evening and welcome to these breaking news. In case you have been logged out from your Facebook, I've just been able to log back in without any stress. One of the platform we could not log in, but I can now confirm that I've been able to log back in just now. Mo ṣe log in, sorry, the last platform wa. So I'm going to speak in English so that we can be able to speak to all our audience around the world. But English stands or not, ṣòkúṣòkú náà ni. I'm sure many of you that are Yorubas will be able to listen to that as well. If you have been able to log back into your Facebook, I can confirm that you are one of those that have been able to resolve the issue. Please, nobody was hacking you. Do not pay anybody any money, because I know in Nigeria is a crazy country. Most Africans might take advantage of it, but I can confirm that everything is back to normal. But let's listen to this. I'm coming back. Mo ń dín dòdò lẹ́yìn, ẹ má bínú, ẹ má bínú, mo ń padà bọ̀. Okay, let's listen to that. What are you gonna eat? This. Just eat it like that.
All right, so a very good evening once again, and my name is Olami Koiki, and as you all know, we keep you up to date with what is happening around the world. And the most important thing that is happening around the world, which is one of the most important news, is that Facebook is owned by Instagram, Mark Zuckerberg, and I can confirm that there's been an issue some few hours ago. Those issues might be resolved from your platform, but I can confirm that it has nothing to do with Nigeria. It has nothing to do with anything more than the fact that it's a global outrage. Kí ló ń pè ní global outrage? Given that, Princess Bangbeyan. A global outrage means that many people were logged out from their Facebook and you might not be able to open it. It might be asking you to reset the password, but I can confirm that most people might not have to do that. I have been able to log back into my Facebook without any problem, but I've not been able to log in as at about 20 minutes ago when I was struggling. I was thinking that Emokurawa, you get worried, especially platform like ours. The last thing you want is somebody to hack you because not anything, but you will not be able to have access to the page. So when my team called me, from the southwest part of Nigeria that we were unable to log in, I woke up from my sleep and I had to quickly get onto everything that I know what to do to make sure that we were not hacked. Well, I mean, I didn't realize that there was a problem. I was just thinking that it was just a normal problem that somebody probably hacked us. It took me about 20 minutes. I was trying to reset the password until I later realized that why not just check online and see if that problem is the same around the world. And later on, I find out it's the same problem. I'm coming back on my seat in just about a few minutes, but I can confirm that everything seems to be back to normal. So if you're still struggling to get back into your Facebook, maybe just give it a refresh, restart your phone. Do not get compromised by anyone that you have to pay somebody. You don't have to pay anybody. It is just probably that it was down. I'm going to be telling you all the news around the world has picked on that. So let me quickly give us up to date. It is exactly 6 minutes past 5 p.m., or we can say 6 minutes past 1700 hours. In Nigeria, you're 1 hour ahead of us. In America, you are 5 hours or 7 hours behind. In China, it's already midnight. In Australia, it's already midnight. And this is how the whole news in 24 seconds. If you type in Facebook, it comes back with about 1.5 million result. Oxford Mail says, "Is Facebook and Instagram down?" Did I say Instagram? Instagram. As user report outrage. According to the Daily Mail, Meta, Facebook, Messenger, Instagram hit with a worldwide outrage. Manchester Evening News, Facebook and Instagram is down live as thousands affected with users locked out of their account. The Independent, Facebook, Instagram, Messenger down, Meta platforms suddenly stop working in a huge outage. BBC, Facebook, Instagram down in an apparent global outrage. Sky News, Instagram, Facebook down. Koiki Media, Facebook, Instagram is down. The Mirror, Facebook and Instagram is down. Users hit by session expire bug blocking access. I'm explaining all that to us in just about a few minutes. Variety News, Facebook, Instagram is down. Thousands of users are reporting problems, including getting logged out. We are all used to this platform. The question then is, what happened if such incident become a reality that we cannot communicate? Are we now thinking what I am thinking? Should a day come like this where we cannot communicate with each other, maybe for one day, 2 days, especially in Nigeria, if a civil war and the internet got shut down? That is what I want us to start thinking about. This is where we need all those IT experts, all those intelligent people. Start building a platform for our Dudu. Lamid was doing that, but we didn't trust his platform, is it? Mo ń bọ̀, mo ì tí dé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé akúrọ̀lẹ́ níbikíbi tí a bá wà. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí wa pé ṣé dáadáa ni abára wa again.
As usual, sometimes I'm just sitting down, not prepared for a program, but all of a sudden issues happen. We have to come out and we have to talk about it. So which is exactly what I'm doing right now. So ìgbà míì kò ṣe pé a fẹ́ jáde. I didn't even have any plan to come out anytime soon. Kódà ìyàwó mi bí mi pé, ah, mo ṣe program ni. Mo ní, well, I was doing some other things behind the curtains and sometimes it takes away my time. But níbi tí mo ti ń gba rest tèmi, that is when the call came through. So were you one of those affected? If it's in the comment section, were you unable to log in into your Facebook? Hey, were you unable to log into your Facebook account? Were you unable to log into your Instagram? Were you having problem? Lamid Yagboyaju, one of our best IT, set up a system that could have been useful for the Yoruba people, but we didn't trust that platform. Ruba was set up, we didn't trust it. Baba Akintoye set up Yoruba Nation Movement, we didn't trust it. Igboho said we should leave because Fulani is killing us, we didn't trust it. Why is it that we don't trust our own? Now everybody's panic. Hey, yeah, hey, hula la, hula la. In tó bá jẹ́ tiwa, what belongs to us should be. Eh?
Where's my food?
It's just let it cool down. Ó sì gbóná. What belongs to us, we should trust it. Bàbá mi Awo Fawi fans page, ẹ kú ètò, ẹ ṣé gan ni. So tẹ bá jẹ́ pé ẹ ń struggle láti log in, especially tẹ wà Nàìjíríà, please do not let anybody deceive you that account yín, ẹ mú 10,000 wá ká bá yín log in padà. There's nothing wrong apart from there was a problem around the world. Kò ń ṣèyàn kan ló affect, it is affecting everybody, including Koiki Media as well. But I can tell you that now I didn't even have to change my password because one of my platform tá à ń pè ní Koiki Media Odùduwà, èyí tèmi àti olóyè tí picture wa wà nínú ẹ̀, ìyẹn ní Koiki Media Odùduwà tí mo ṣe change picture yẹn láti, ẹ mọ̀ pé láti last year July láti ń lo picture ìyá wa tó ṣaláìsí, but mo ti change ẹ̀ nísìn. So ẹ rí i pé èyí tèmi àti olóyè jọ yà ní airport ló wà níbẹ̀. I could not log in into that one, so mo ń try láti change password here. It keeps sending me a code. It was not allowing me to log in, and I was thinking, what is going on? And I knew that it would be very difficult for people to hack us, but again, you never trust. Ní 3 years ago, my cousin's account tí mò ń lò, my account tí mo ṣí ní 2007, wọ́n gbé lọ. My Facebook account was taken away from me due to the fact of this Yoruba Nation. I had a Facebook that was registered Ọláyọmí Kóìkì. Ibẹ̀ ni mo kó gbogbo iṣẹ́ tí mo ṣe sí. I had downloaded, and that's why you see the reason why I say I cannot trust those platforms. This is the reason why every day, kò sí bó ṣe lè rẹ̀ mí tó, gbogbo program tí bá ṣe lórí Facebook àti táwọn ọmọ mi bá ṣe nílé àbí tó bá bá wa ṣe ní all over the world, because Koiki Media is all over the world. Níbo ni map mi wà? Map mi wà ní somewhere around there. Okay, ẹ má bínú, there's a reflection at the back because mo face, mo back òrùn ni, but only reason a lè back the other side. So do you see the reason why tí mo ṣe gbé gbogbo iṣẹ́ mi sórí Facebook? Èmi nìyẹn. Maybe ẹ̀yin tẹ̀kọ̀ jẹ́ normal user, it has no issue, but some of us like these cannot rely on these platforms. It doesn't belong to us. Kò ń ṣàwa la ní. That is why I have to make sure that I pull out everything that belongs to me.
Your food now.
Eh? No, it's coming down. It's cool. It's going to cool down in a minute. You're going to eat it now. Let it cool down. It's going to hot. It's hot. Àbọ̀rọ̀ mòye yín nísìn. So ìyẹn ni mo ṣe ń sọ fún gbogbo wa pé let us trust what belongs to us. Don't come here. Let us trust what is our own. What is our own? Ruba was set up. Gbogbo wa sọ pé I believe in Ruba. But we believe in the naira that is crashing every day. Every day, ni crash, ni naira and crash. Let me go and bring it for you because ààrẹ ò balẹ̀. Tó bá dẹ̀ jọ ẹlẹ́nu, kò sí nǹkan tí máa ṣe sí i. Ẹ má bínú, èèyàn wa, àwọn ọmọ yín náà ni. So mò ń bọ̀ lẹ́ǹkan sẹ́kọ̀ọ́, máa gbọ́ mi ní background díẹ̀díẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ iye wa nísìn. Ẹ wọ́n set up rúbà. A ní àgbàgbọ́, a nítorí pé ẹni tó ṣe èèyàn dúdú ni. Ṣe sùúrù. A ní ẹni tó ṣe èèyàn dúdú ni. Pé Bishop Adesina ó máa jí owó, ó máa gbé wa sá lọ. Now Facebook nísìn bá crash nísìn, kí la máa ṣe sí? Nígbà tí Facebook bá gbé gbogbo information wa lọ, níbo la mọ̀ tó ń gbé lọ? Ó dẹ̀ ṣì wà ní India níjọ́ ní ó dà pé ní weekend wọ́n ní olówó kan ṣe wedding, $9 million lọ sọ fún Ṣé Rihanna ni? Ẹ Ọlọ́run kó ṣàánú. $9 million lọ́ fi pè kó wá kọrin fún wọn. The man that paid Rihanna $9 million is a billionaire. Ẹ bishop bá wa set up ká lọ máa fowó sí rúbà, ká lọ máa make sure pé we can crash the Nigeria naira. Ta ló ń pè? Ẹ má bínú. Ah, Professor Banji ló ń pè ní Akíntóyè. Ẹ má bínú, èèyàn wa. Hello, Daddy. Hello, sir. Adúpẹ́ fọlọ́, sir. Èmi ni ẹ, sir. Ẹ mo ti forward ẹ̀ sí yín. Ẹ check ẹ, mo ti forward ẹ̀ sí yín, sir. Ẹ mo ti forward ẹ̀ sí yín, gbogbo àwọn pictures and everything. Ẹ mo ti forward ẹ̀ sí yín. Ẹ check ẹ. Alright, Daddy, màá bá yín sọ̀rọ̀ kọ́ máa lórí live program, à sọ̀rọ̀ later. Alright, mo bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Èmi ni ẹ, sir. Alright, Daddy, bye, sir. Ẹ má bínú, Professor Adébánjí Akíntóyè nìyẹn. Bàbá dáadáa, bàbá tó mọ iye ọmọ ẹ̀rọ kan máa ń gbé assignment fún wa. Everybody has a task, so Baba always give us a task, and then those tasks will be delivered as swiftly as possible. So if you're still hearing me on the YouTube Koiki Media, please let me know. Your food is ready. Can you start eating? So let's go into it a little bit. Charles says in United Arab Emirates is 2207. Really? 2207. How many hours are you guys ahead of us? One, two, three, four, five. Are you 5 hours ahead, Charles? Okay. Okay. Ifemi, just eat what you're eating and stop. Yeah, it's just everybody has been affected, not just you. So I hope some of you are back into the your Facebook account. If you're not back yet, don't worry. It's just a situation that is now being resolved. But now this is where we got to start thinking. You see why, when we talk about our own system of government, we could have set up a Yoruba Facebook if we have our own government that would then be able to make sure that we can sell that around the world. Facebook is owned by an individual. So when things like this happen, it also works in the conversation of Yoruba Nation that we talked about. Seems a little bit dark here, but it might be no, like I said, it is what it is. I'm just managing what we have. Can you get me a water? If you gbé phone dání, because gbá mọ́ mi omi, a bottle of water, because this one is not holding properly. Get me a water. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé very good evening. Like I said, we are just giving you an update on the Facebook, Instagram. The same person that owns Facebook owns Instagram. So just in case you are trying to log in, but I guess everything is back to normal because I am live on Instagram, I am live on Facebook, and I am live on all our platform as well. Okay, minimal reduce the lighting here. All right, so I think everything is good now, like this. Yeah. So mo kí gbogbo alẹ́ kan sí i. Báwo ni ọ̀dọ̀ yín lọ́hùn? Hope everything is doing very well on your side. Oh my God. Why is this one dropping like yo-yo? Okay, so everything is back to normal like that. So yeah, it's good. If you're able to log back into your account, then everything is fine. If you're still not able to log in, give it some time. It will probably come back on its own. So let's go into most of you, I know you trust us, but you trust BBC. You're waiting for BBC sometimes to tell you that Yoruba Nation is coming. You're waiting for Sky News. This is how the day will happen. When things start changing in Nigeria, it will become a global news that Nigeria is finally winding down. I cannot wait for such a day. I am looking forward to such a beautiful day that the end of Nigeria, we will be the one to witness it. Láṣẹ Èdùmàrè. And we will witness the end of Nigeria. I will witness it. I don't know about you, but if you're one of those that love yourself to be free, I hope that you would also look forward to the day Nigeria will finally wind down. I cannot wait. Mo kí Pastor Mo, Mr. Oguntade mo kí yín, mo kí Baba wa Kehinde Oseni, mo kí Mr. Adekunle Yorubani. Good evening and every one of you. Please share the program for many people. I cannot wait. I look forward to that day tí Nigeria máa wind down pátápátá, and it will happen.
Countries have wind down. Kò sí even èyí tó jagun gan sẹ̀ tó padà jagun. America, this is America you're looking behind me. America fought for their freedom in 1776. They had to fight Britain to become free. And today, America is powerful because they were independent. So ẹ̀yin tẹ́ ń sọ pé you don't want a country of your own, I don't know what you're saying by that. But we rely on other platforms like Facebook and Instagram. Facebook owns WhatsApp. So it controls those three platforms. Those are huge platforms. So let's look at how many people use Facebook around the world. Let's see. Let's have an idea. How many, and this is where we put our life. Our life is now locked to the social media. We cannot do anything without the social media. And this is why we are saying that why not want a life better than the one that you are currently living with, the fake one, which is called Nigeria? Because Nigeria is a fake country. Everybody knows that. You know that, I know that, that Nigeria is a fake country. But the problem is, why are you finding it very difficult to understand that Nigeria is a fake country? Because there's no amount of what you try to do that will revive Nigeria. There's no amount of what this present administration try to do. Nigeria is dead and it's going to be dead until we pull out as a country. I was watching Baba Rupore, a very brilliant program. Mo tí rí kí Bàbá Ròpọ̀, mo ti ní kó bá mi send video yẹn, but máa lọ play lọ́dọ̀ tí wọn. Pásítọ̀ kan sọ̀rọ̀ nísìn, ó ní ẹni tó bá fẹ́ jápa, ẹ jápa. Ó ní tẹ́lẹ̀ òun máa ní kẹ́ má jápa. There is no future for any one of us. The future in Nigeria is gone. As at the time when we should be, Nigeria is gone. Okay, about 3 billion people, I'm told, are using Facebook. Ẹ má bínú, as you all know, I'm broadcasting from home and my children are back from school. 3.03 billion people are using Facebook. But many Yoruba people that are using Facebook, you have logged into Facebook, prefer Facebook as your mode of social media platform. You gave Facebook your date of birth, you gave Facebook your email, you sold your data to Facebook, either through knowingly or unknowingly. But today, a ní ẹ sell the same thing fáwa náà. Kò ń ṣe pé à ń béèrè email yín àbí. I haven't asked anybody to send me their date of birth apart from bí àgbà tá à ń ṣe àwọn petition àbí nǹkan kan tá à ń ṣe. So what am I trying to say? Why is it difficult then? Tá à ń sọ pé ẹ trust nǹkan tó wà lọ́wọ́ Bàbá Akíntóyè. Bàbá ẹ lè rí Bàbá Akíntóyè just called me now. Àwọn ọlọ́pàá mi tán nísìn while I was on the program. Tí bá sọ fún yín pé there's work behind the closed door, there's work being done behind the scene. Some of you are asking, you want me to start coming out and tell you exactly. Ẹ wá sọ di Aníkúlápó. You okay? I'm coming. So lẹ́ẹ̀kan sí, 3 billion people are using Facebook and the world is almost crashed today because Facebook just went into what we call a big outrage. So lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ pé ilé ayé ò tí parẹ́ o. So if you're one of those thinking that ayé ti parẹ́, ayé ò tí parẹ́, the world is still in existence. So in case that maybe you thought, "Oh my God, mo wà láyé wọnú Facebook mi, Koiki, kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣe pé wàhálà ti dé Nàìjíríà?" No, it's just that it is what it is. There was a break and that break is now being resolved. And I can tell you that everything is back to normal. But this is where you got to prepare. Ìjọ kan máa wà náà tí ẹ ní ráyè dé Nàìjíríà. Kò ń ṣe fún èpè, nítorí pé tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Nàìjíríà, tí a resolve ọ̀rọ̀ ká kúrò ní Nàìjíríà, ṣé plane kan máa gbé lọ Nàìjíríà? Bó ṣe máa rí náà nìyẹn. So I hope everybody is preparing for such a day. Ìjọ ta bá ti ní àfẹ́ gbọ́ òtítọ́, if you don't want peace, you want problem. So if anybody say, "Eh, nothing ò lè ṣẹlẹ̀, Koiki, shut up, you cannot be sitting in London and be telling us what you're gonna do," okay, no problem. Ìjọ tó bá ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Gbogbo náà lájọ máa jẹ breakfast, àtèmi àti ìwọ lájọ máa jẹ. It's as simple as that. Because à ń sọ fáwọn olóṣèlú nísìn, ẹ ṣe bíi pé alágbára ní yín, alágbára mámẹ́rò, ẹ ṣe bíi pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fún yín. No problem. Níjọ́ tí ó bá ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ kò kàn yín, ìjọ́ tó bá ti kàn wá, ìwọ náà nílé lọ Nàìjíríà because airport ò ní ṣiṣẹ́.
Because èmi ò mọ airport tó máa fẹ́ gbéyàn wọlé tí. So ẹ má bínú, ọmọ bọ̀. So ìyẹn la ṣe ń sọ fúnra wa pé it is time we listen to the truth, and the only truth tó wà nísìn òun ni bàbá Akíntóyè sọ fún wa, ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká kúrò nínú ràtìràtì Nàìjíríà. Nàìjíríà ò ṣiṣẹ́, Nàìjíríà ò lè ṣiṣẹ́. Kò sí nǹkan tẹ́ lè sọ, ẹ máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Kò sí nǹkan náà t' anybody lè sọ fún wa pé Nàìjíríà sì máa ṣiṣẹ́. Irọ́ lẹ pa. Lẹ́nìkan bá sọ fún pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló wà níbẹ̀, sí nǹkan kan tó jọ. Nàìjíríà ti expire, but wọ́n fẹ́ sọ fún yín kó ti expire, just like the Facebook ṣe expire for like almost one hour. Billions of people around the world was unable to log in. Billions of people dey log in until probably or resolve it. So àwa dẹ̀ sọ fáwọn èèyàn wa nísìnyí pé the same problem ten táwọn náà rí, Nigeria work, but because people believe, I believe irọ́ ti pọ̀ jù. Well, it should be back on Arole Oduduwa. I just noticed all my Facebook portals at home have been logged out. If you log in now, you'll be able to log in. I was unable to log in myself before. Yeah?
More plantains here.
There's no more. You take it too.
I can get more.
Yeah, that will be tomorrow. So tẹ́ ẹ bá log in nísìn, ẹ má worry, ẹ log in pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ later. It is just that is what it is that Facebook.
Then when you're done, can you get it?
Eh?
Then when you're done, can you get it?
So ìkan náà àwọn account mi nísìn lórí laptop mi, mo ṣe log in nísìn sìn báyìí ni ní about 30 minutes. Well, káwọn ọmọ tó dé láti school, I couldn't log in. Mo ti log in sórí ẹ̀ nísìn, and I was trying to change the password as at one hour ago. So mo ń bẹ̀ wá, mo ń rọ̀ wá. I'm pleading with many of Nigerians that are still hoping that you have a future in Nigeria. We don't have any problem, but what we are having is we can no longer take it as it is. Ṣé tiwa ni o mi o fẹ́? Yorùbá yẹn ti pọ̀jù, mo understand ẹ̀, ẹ bá ń kọ́ ní English. Mo kí àwọn, mo dúpẹ́ àwa, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. So when we say Nigeria is not working, it is just not going to work. It is not just going to work. So, all right, let me make the last one.
Make the last one.
Yeah, I got one more.
Plantain.
Yeah. So lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa pé as we continue our quest for the right of the Yoruba people, iṣẹ́ yìí kò ń ṣe iṣẹ́ èèyàn kan. It is a collective effort, and we hope that everybody will become part of it. Ẹ̀yin tẹ́ ń sún sẹ́yìn, tẹ́ni kò kàn yín, ẹ máa ṣe, ẹ máa jó lọ, ká máa wò yín. Gbogbo alẹ́ ká jọ jójó yìí. And the responsibility of what we are asking for is for every one of us. Kò ń ṣe èèyàn kan. So gbogbo ara ní iṣẹ́ láti ṣe. Èmi máa ṣe tèmi, èmi náà ṣe tiyín. Ẹlòmíì owó ló máa ná, ẹlòmíì máa nára, ẹlòmíì máa fún wa ní advice. But kò ń ṣe pé kíyàn kan jókòó sẹ́gbẹ̀ẹ́ kan kó máa sọ pé ẹ òun ò lè ṣe nǹkan kan. We all have responsibility. I'm just playing my own role, and I hope many of you will understand that your role is important just as my role is important. Role kan ga ju role kan lọ. Kò dìgbà tẹ́ bá bá olóyè Ìgbòho sọ̀rọ̀ kẹ́ tó ní responsibility. Kò dìgbà tẹ́ bá rí bàbá Akíntóyè bá sọ̀rọ̀ kẹ́ tó ní responsibility. Gbogbo wa la ní responsibility. Yorùbá kì í gbà fún, kò kì í gba ìran wọn gbà fún Jésù àti Muhammad, ṣùgbọ́n wọ́n gbà fún, wọ́n gbà fún ṣẹ̀ṣe. A máa sọ̀rọ̀ nípa ìyẹn ní àìpẹ́ yìí. Gbogbo yín náà lẹ ti rí program tí mo ti ṣe ní ìdájí ní láàárọ̀ yìí. So ń bọ̀, mo fẹ́ lọ sí program bàbá àròpọ̀ rẹ̀ yẹn, mo fẹ́ play kankan níbẹ̀. So tá a bá ń sọ fúnra wa pé the future tẹ́ ń sọ pé ó wà ní Nàìjíríà, kò sí future kankan mọ́ ní Nàìjíríà. Nigeria is dead, it's gone. If anybody is still talking about pé future kan wà nínú Nàìjíríà, you are putting yourself in danger. Police admit footage of officer dragging homeless. Yeah, you don't drag homeless people. So tí ń bá àwọn ọlọ́pàá Manchester fa wàhálà. So let me quickly read from Sky News. This is about 35 minutes ago.
And Sky News goes like this: Instagram, Facebook down for tens of thousands of users. People trying to use Facebook have found themselves locked out of their account while features on Instagram are not loading properly. But all that has now been resolved. Yeah, he also owns WhatsApp, you're right. So ẹni tó ní Facebook náà ló ní WhatsApp, òun náà ló ní Instagram. Ìyẹn Mark Zuckerberg. Ó sì wà ní India níjọ́ ní tó ń ṣe, ó lọ sí wedding ní billionaire kan. So and everybody is also trying to hack them. So àwọn náà ní a lot of IT. Àwọn náà ní IT tiwa, but IT tí ẹ tẹ́ sponsor, tẹ́ ẹ fún lówó, báwo lẹ ti fẹ́ jẹ́ kó operate? We love to have things, but we don't have money. Owó ló fi ń ṣe nǹkan, kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a nídìí owó. So tá a bá dẹ̀ sọ pé ká mówó de, ó yẹ káwa náà ti máa think about our own satellite. Ó possible, but nígbà táwọn olówó wa, ọ̀dọ̀ arákùnrin tó kú ni gbogbo wọn lọ nísìn. Gbogbo wọn náà láti ń wo fídíò yẹn tí Fáṣọlá, gbogbo wọn lọ ń pariwo pé ó kú. Ṣé òun ló máa kọ́kọ́ kú ni? Kọ́lọ́n foríjì gbogbo. Ṣèbí báǹkì Yorùbá náà ni gbogbo wọn gbà lọ́wọ́ wa. Àbẹ́ẹ̀ tí ka story yẹn, ìyẹn arákùnrin tó kú yẹn. Gbogbo ẹni tó bá ṣe bí fúnlẹ̀ Yorùbá, àtọmọ Ìgbò ni, àtọmọ Haúsá ni, àti foreigner ni, gbogbo yín Lédùmarè máa pa, ó máa pa gbogbo yín ni. Gbogbo yín pátápátá, gbogbo yín pátá ló máa padà nù. So èmi ò sunkún ikú yàn kankan, mo sọ́rí gan, sunkún kankan. Bàbá tó ní Intercontinental Bank, ṣe mọ wàhálà tẹ ṣe fún ẹ? Gba báǹkì lọ́wọ́ ẹ̀, ẹ̀yin wá ń ṣe big boy. Tony Elumelu, gbogbo yín olè, 419, Dangote, Ọ̀tẹ́dọ́lá, criminal, gbogbo yín pátápátá. Ẹ wá ń sunkún ẹlẹ́lẹ́yà. Ṣe mọ èèyàn táwọn Fúlàní ń dó tó ń pa nínú igbó? Ṣe mọ èèyàn tó ń pa lójoojúmọ́? So ẹni tó bá kú, ó kú dànù ni o. Problem tiẹ̀ nìyẹn. So because ẹ ti ṣe jàǹbá tó pọ̀ jù, jàǹbá tẹ ṣe òun ló lọ lọ́nkọ́ yẹn. But ẹ̀yin tó kù tá à ń sọ fún, tá à ní kẹ́ súnmọ́ wa kájọ ṣe, ẹni ká ṣọ́tọ̀, ẹni àmọ́ ṣe, ẹ̀ ń tutọ́ sí wa lára, ẹ̀ ń sọ pé oríwọ̀ pé ẹ ṣì ń wá, ẹ̀ ń wá Messiah. Church of England ló ti apologize lẹ́ni nísìn. Pépà yẹn mo fi wọ̀nyí láàárọ̀, òun sì níwájú mi. Bọ̀bọ́ ẹ̀ ti padà sí MP George Galloway, àfojú wọn máa bo nínú lẹ́ńbẹ̀. Mo ti play video ẹ̀ kan lánàá àmì lórí social media láàárọ̀, mo post ẹ̀ sórí Twitter àti Instagram. Ẹ̀gbọ́n kan tó sọ òun máa gbà lórúkọ tiẹ̀, àwọn tó wà ní UK mẹ́rin tí mò ń sọ, George Galloway. Ẹ̀yin tẹ́ bá ń wo RT, wọ́n jẹ́ kárí RT wò ní London mọ́ nísìn, wọ́n ti block ẹ̀ látara ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Russia àti Ukraine. RT has always been the alternative news. Now Church of England apologize. Mo ti ṣe program lé lórí láàárọ̀, bá sọ̀rọ̀ lé lórí díẹ̀. So ẹ jẹ́ ń lọ sí page bàbá àròpọ̀ rẹ̀. Ẹ̀yin mú àwọn tó ń da màálù, ẹ wá fi wọ́n wá lórí social media. Kí ni ká máa fi yẹn ṣe? Ìbá ti sọ fún yín tẹ́ máa ṣe fún wọn. Ẹ wá ń wá sórí social media, ẹ wọ́n fi màálù jọko láago 2 lóru. Ẹ wá mọ tẹ́ yẹ kẹ́ ṣe. Ṣé òmùgọ̀ níyìn ni? Ṣe fẹ́ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni? Èèyàn kó màálù wá fún yín, wọ́n wá fi màálù jọko ní aago 2 òru, ẹ wá ń ṣe fídíò wọn. Mo fi like àwọn ọmọ Ìgbò nìyẹn. Ìyẹn èmi ṣe lẹ̀pẹ́ mọ́ wọn torí pé àwọn waste time. So program bàbá àròpọ̀rí, ó ní kankan tí mo gbọ́ níbẹ̀ nígbà tí bàbá àròpọ̀rí ń sọ̀rọ̀ lọ, pásítọ̀ kan sọ̀rọ̀ níbẹ̀. Pásítọ̀ yẹn, mo fẹ́ ká gbọ́ nǹkan tó tẹ tí bàbá yẹn sọ. Mo ti ní kí bàbá àròpọ̀rí send video yẹn sí mi, but mo tí mo bí wọ́n ti send it or not. Màá ṣe follow up. Bọ̀yẹ́ ká gbọ́ látòrí akọ̀ máa gbọ́ audio yẹn lásán ni. Mo fẹ́ wo bí tí bàbá àròpọ̀ ti play video yẹn. Máa pé Nàìjíríà máa ṣiṣẹ́, òun dúró de Pásítọ̀ Adébóyè kó wá sọ fún pé Nàìjíríà máa ṣiṣẹ́. Òun dúró de ìyá àdúrà láti sọ fún pé Nàìjíríà máa ṣiṣẹ́. Òun dúró de Kúmúyì kó sọ fún pé Nàìjíríà máa ṣiṣẹ́ àbí pé Yorùbá máa lọ. Wasting your time. Àwọn èèyàn ní sọ fún ẹ. Ẹ pásítọ̀ yìí lélẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ń gba padà sẹ́yìn. Ẹ jẹ́ gbọ́ tí bàbá rò pé ń sọ níbí báyìí. Ó yẹ máa gbọ́. Can you reduce that a little bit for me, please? Good boy.
Gbogbo ọmọ Yorùbá òkèrè, ẹgbọ́n nǹkan tọmọkùnrin sọ, kò ní bàjẹ́ fún ìránṣẹ́ Olódùmarè.
The courage to do it because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud.
Ṣé ń gbọ́?
One particular tribe repressing the whole of us. Did you hear what Central
Ṣé wọ́n parọ́? Nílẹ̀ Yorùbá, Akérèdọ́lù kọ́ làwọn fọ̀rún ká. Bó tiẹ̀ jẹ́ pé ó lọ rèé fọlọ́kùn kú láyà, ṣùgbọ́n ó ti dèrò ikán ti jà Akérèdọ́lù méjì sí i. Bí bá fìdí ìfà yóò ti dọ̀run. Ayé ò lọ bí ọ̀pá àwọn Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣe tó yẹ ká ẹ ṣe kó tó pẹ́ jù. Ẹ gbọ́ ni. Akérèdọ́lù sì ṣòfin wípé a ò gbọ́dọ̀ rí open graze. Àwọn aráabí ò sì gbọ́, wọ́n sì ń kó wọn. Tírélà ni wọ́n fi ń kó wọn wọlé lóru lóru. Wọ́n wá ní ìwọ ìjọba ìbílẹ̀, ìwọ senator, wọ́n ń gbé bàbá ńlá bàbá àpò ẹ̀yìn senator dá ká ẹ fẹsẹ̀ ní òpó náà mẹ́ta ládùúgbò yìí tí wọ́n bá ní jẹ́ yín tútù ẹ̀yìn kìíní jàti jàti èkejì ajá yìí.
Central Bank governor wants to do just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitating.
Kò sí
Don't take Abuja back to Lagos. They don't care.
Kò sí.
If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I don't blame Japa.
Ló tún pè báyìí.
You know, initially I was saying, Japa, if you want to Japa,
Ṣé ń gbọ́? Japa if you want to japa.
Because you look at the country and say, what future?
It's hot, okay?
If it goes on like this, what future?
Kò sí future.
If it goes on like this, Is imminent.
It's hot.
If it goes on like this, military intervention is imminent.
You don't want
Do we want to go back to that?
Ṣé ń gbọ́?
Something must happen. I have always believed that something must Do you see the way we pray in this church?
Mo kí ẹ easy.
Make Nigeria one. We don't pray Nigeria is not one.
Did you hear that? I'm still going to come and show this properly. When I keep telling you, pé stop praying in your church for Nigeria. Ẹ sọ pé kí ni pastor ló sọ pé, do you hear that we don't pray for Nigeria in this church anymore? We don't pray because Nigeria is not one. Nigeria is not one and it can never be one. So why are we forcing ourselves on each other? Number one, if you're just joining us, Facebook, Instagram, Facebook Messenger, and Thread, because we're not only Thread, Threads, are experiencing widespread problem, locking user out of their account and failing to load properly. But I can confirm that that is coming back slowly. I have been able to log into one of my accounts that I was unable to use in the last one hour. So, tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, you are probably still able to log into your Facebook, but there was some problem about an hour ago. It is around the world. It has nothing to do with the federal government because àwọn èèyàn máa gbé rumor lè máa ń gbé Nàìjíríà. Ẹ wọ́n lè ní DSS ti hack gbogbo wa nísìnyí o and all this stupid conversation that be beer parlor conversation. Facebook outrage reported on Down Detector shut up just before 3 p.m. with more than 300,000 problems logged, and which was around the time tí ọmọ mi pè mí láti ilé pé ọ̀gá, wọ́n ti hack account òun, òun ò lè login, kí n jọ kí n sáré bá òun change password. So ní bá ní kí n dìde lórí bẹ́ẹ̀, ní bá realize pé èmi gan fúnra mi gan, wọ́n ti yọ mí kúrò lórí Facebook. So rather than fixing problem, problem ní Facebook ń fix yìí, àwa ń rely lórí prayer. We want to put the whole problem on. That is why Gbajabiamila say the ẹ rántí fídíò yẹn. We are not using the software, but mo fẹ́ lọ wo bí a máa mú fídíò yẹn jáde níbí báyìí. Ẹ rántí fídíò yẹn tí Gbajabi sọ pé the problem of Nigeria, may God help Aṣíwájú.
Ẹ rántí fídíò yẹn? Mo mọ ibi tó wà níbí báyìí, but ó wà lórí software mi, but fóònù mo fi ń record nísìn. But àbádẹ́ ní ẹ invest in us, ẹ nífẹ̀ẹ́ invest. Facebook tẹ́ ń rí yẹn lérí nísìn, billions of pounds sterling was invested in it ní gbogbo wa ṣe ń lílò. They have about 3 billion user. Mo kí our beauty àmọ̀ pé. So I don't know why we find it very difficult to invest in our own people. Wọ́n gbé rúbà jáde, kàkàkà wá bá ṣe máa make it perfect kó work fún gbogbo wa, à ń question ẹ̀. Èèyàn mélòó lẹ ok láti jọ́ tẹ́ tí ń bá Facebook sọ̀rọ̀? Èmi office wọn wà ní, ó wà ní London ní bíbá. I've been there before. Ìjọ kan máa tún lọ again. I've attended a lot of their events. Ìjọ wo ni wọ́n pé ìwọ bá Facebook sọ̀rọ̀ lórí tẹlifóònù? Ó lè bá Facebook sọ̀rọ̀ lórí tẹlifóònù, everything is automated. But wọ́n set up rúbà, ẹ̀ ń rí Bishop Adesina bá sọ̀rọ̀ lórí fóònù. Mo kí yàrá beauty àmọ̀ pé we are just people that love to live in denial. Àwa ń ṣe wàhálà lójoojúmọ́, wàhálà tó ń ṣe kékeré. Ẹ̀ ń dúró káwọn kan wá ṣe sọ fún yín pé Nàìjíríà máa da. Ṣé Church of England ló máa sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́? Àbẹ́wọ̀n pé bàbá ìwọ̀n àti Buhari, olórí burúkú Buhari tó ba Nàìjíríà jẹ́, tó kó Fúlàní wọlé, bó ṣe ń bá church, bó ṣe ń bá bàbá yìí sọ̀rọ̀ nìyẹn. Archbishop tó wá ń gba ìtọ́jú, tó ń gun lábẹ́rẹ́, kò gbọ́dọ̀ má rí bàbá yìí. Church of England wá apologize pé ká má bínú fún òwò ẹrú táwọn fi church ṣe. Church ṣe, wọ́n lo Church of England, wọ́n fi ṣe òwò ẹrú torí ó pé wọn níjọ́ náà lọ́hùn. They set up a company, wọ́n wá ń fund the company yẹn. Company yẹn ló wá ń lò láti fi ṣe jàǹbá fún wa. Ìwọ wá ṣàǹsọ fẹ́mi lẹ́ni níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí pé kí n fìṣẹ̀ṣe sílẹ̀, àbẹ̀rẹ̀ pé kò make sense. Ìtọ́dẹ̀ ṣe ni pé wọ́n bà religion tiwa jẹ́, tradition tiwa, wọ́n gbé tiwa lé wọn lórí. Ṣèbí nǹkan táwọn èèyàn ṣe ń complain, a kàn máa ń try láti wà very, especially lórí platform tiwa ní bíbáyìí, a máa wà very very sensitive when it comes to ọ̀rọ̀ religion, kó má dàbí ìgbà tẹ́ pé èèyàn attack Christian àbí Muslim. But Church of England nísìn, èpèlè ẹ̀ka máa fún wọn lójoojúmọ́, kò jẹ́ kó gbàdúrà wa rárá, because wọ́n wà lára àwọn tó kó bá wa. Mo ti ṣe program yẹn láàárọ̀ yìí. Èmi máa jókòó, máa pariwo, ìyẹn kan máa sọ fún pé mo mọ tí mò ń sọ. Ṣẹ̀rí reason tí mo ṣe máa ń ṣépè fún yín, because nígbà míì èpè lẹ need. Pásítọ̀ kankan ló ń sọ̀rọ̀ tá à ń gbọ́ nísìn. Mò ń wá ibi tí Gbàjàbíà ọmọ olè, ọmọ olè fọ̀ ẹ̀ ń believe Gbàjàbíàmílà bó máa fix Nàìjíríà. Ṣé ti gbàgbé pé the same Gbàjàbíàmílà ló jí owó olówó ní Amẹ́ríkà? Owó olówó, owó tó san fún owó client ló jí, ló gbé lọ sí Nàìjíríà, ló fi lọ ń ṣe election ní 1990. The same Gbajabiamila, chief of staff, is a criminal. Kó wá sùn àwa pé kò òun ò ṣe criminal. Kó jáde kó sọ pé òun ò kì í ṣe criminal, pé òun ò gbọ́ owó olówó ní Amẹ́ríkà. Ìyẹn ló máa sọ fún pé Nàìjíríà ó máa fix Nàìjíríà. Nígbà tó kówó fún owó olówó, ó ṣe jí owó yẹn gbé lọ Nàìjíríà. Ó dà pé orí yóò pè é tẹ wà nílé, orí yóò tí pè. Tó bá yá, gbogbo àwọn ọmọ tá máa ṣe. Ẹ fẹ́ kí mi máa jáde kí n máa sọ tẹ máa ṣe fún yín, bomb bastard. Tó bá yá, gbogbo àwọn ọmọ tá máa ṣe. Ẹ rò pé yà ń jẹ mi. Àwọn ọmọ mi ló ti jẹun nísìn. Are you hungry? Are you still hungry? Are you full up for now? Wọ́n ti jẹun, wọ́n ti dé láti iléèwé. iPad wà lọ́wọ́ wọn níwájú wọn. Wọ́n wo tó bá yá nísìn, tó bá ti dago 6, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ mathematics wọn. Ẹ̀yin lẹ́ ń wà nílé, lẹ́ ń jìyà. Kò ń ṣe pé easy fáwọn náà ní bíbáyìí, but adúpẹ́ fẹ́lẹ́dùmarè. Ara tí ní kan lójú kò ń ṣe tèmi. Ṣe rò pé ẹ rò pé tèmi ni? Bá máa wà Nàìjíríà for the next 30 years, kíní kan mi? Ṣèbí màá lọ máa ṣiṣẹ́ cleaning mi, màá dẹ̀ mọ̀ pé after 25, 30 years, mo lọ sí post office wa lẹ́nìí, woman tó wà níbẹ̀, ó náà ti ṣe 25 years ló ti ń ṣe ní post office, because gbogbo àwọn báńkì wa ló ń close lórí high street, àmọ́ tó ń ṣe 419 ní gbogbo wọn náà, wọ́n ti kó gbogbo ẹ̀ fún post office. Èmi ò rẹ̀ tí woman yìí, gbogbo time send the flag káàkiri, tẹ́sán pé akówó jẹ yẹn, olùṣọ́ lórí burúkú ẹ̀yìn tẹ̀ rówó rí owó wo lọ́kó jẹ? Gbogbo flag ta send sílé àti gbogbo yín náà lẹ́gbàá ta la ta flag fún yín. Woman yẹn ni máa ń lò nígbà yẹn. Tá a bá ti dé post office, mo máa ń fẹ́ dúdú ni, so mo máa ń kàn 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 kàn, òun ló máa gbogbo flag tí mo send sí America, gbogbo ibi tá send ẹ̀ lọ nígbà yẹn. So I haven't seen her for a very long time. Ó náà ti ṣe 25 years ní post office.
Àwọn bàbá wa tó ṣiṣẹ́ ní post office, ṣé wọ́n ń gba pension lénìí? Ṣèbí àwa náà ní post office tàbá dé, ṣé Mandela ní níjọ́ náà lọ́hùn?
The Royal family.
Gbogbo àwọn tó ṣe wàhálà, ṣé wọ́n rówó gbà? Ṣe mọ etí post office make? A ní ká kúrò nínú ràtìràtì yìí. Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà kan gbé wa padà sẹ́yìn ni. Mo kí bàbá Ògúntádé. 25 years nìyá ẹ̀ náà ti ṣe ní post office. Tó bá máa fi ṣe tán nísìn, wàá san pension fún un. Nínú ẹ̀, ó ń gba holiday, because níjọ́ kan tí mo lọ, ó ní, "I will be going on holiday, so you're not gonna see me for the next 10, 15 days." Nínú ẹ̀, ó ń san mortgage. Nínú ẹ̀, àtọmọ. Kí ló ń ṣe wá tí tá a fi jẹ́ kórìí wa kó open? Ẹ̀ ń dúró kí Gbàjàbíàmílà. Mo wọ, oh my God, mo ibi tí fídíò yẹn wà ní. Ó wà set up properly lórí system tó ní Almighty Allah, Almighty Allah, we allow Aṣíwájú to do well. Aṣíwájú ló máa do well. Why are they telling us lies? Àní Nàìjíríà ti expire. Kò sí wàhálà tẹ lè ṣe tí Nàìjíríà máa fi work. Kò sí nǹkan tẹ lè ṣe. Kò sí àdúrà tí bàbá Adébóyè lè gbà tọrọ Nàìjíríà tó lè tò mọ́. From the spiritual realm, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ, ẹni ó ti lọ. Àwọn tó máa ń ṣe skit oríṣi, ẹni ó ti lọ. Ẹni dúró kí bàbá Adébóyè. Èmi ò ní problem pẹ̀lú bàbá Adébóyè, but fact là ń sọ. Kọ́ sọ nínú spiritual realm tí Nàìjíríà bá ṣì ń exist. Èmi ò sí nínú ẹ̀mí, but kọ́ sọ fún èmi, kọ́ ṣe program, kọ́ sọ fún wa pé ṣe rántí pé bàbá Adébóyè jáde. Oh my God, kí ló dé tá a lo software fi ṣe program yìí báyìí? Ìgbà míì mo máa ń ẹja wo bí agbélé. Can you go and sit there? Okay, ọmọdúnwà, mo ń bọ̀. Ẹ jẹ́ ká jọ gbélé bóyá ó dà pọ̀ lélẹ̀ tí bàbá Adébóyè sọ pé a ti ṣẹ̀ àwọn olọ́jọ́ ṣẹ̀, àwọn olẹ́jọ́ ṣẹ̀.
Almighty God, we are suffering. Have mercy. Enough is enough.
Ẹ rántí fídíò yìí.
Say, please have mercy.
Pé kí ni?
Ṣàánú.
Pé
Ọlọ́run yanu, ṣàánú. Ajẹ̀bi.
Àwọn wo?
Ajẹ̀bi.
Ẹ ní sùúrù.
Àríbì kankan sá sí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá. Oh my God.
Jọ̀ọ́.
Ẹ ní sùúrù bàbá. Àwọn àtàwọn lẹ́jọ́ ṣẹ̀, àwọn àtàwọn wo lẹ́jọ́ ṣẹ̀? Church of England apologize. Bàbá Adébóyè, ẹ jáde fún wa kẹ́ apologize. Gbogbo pákákọ́ká kọ́lọ́n kó ṣàánú àwọn wo àti ṣẹ̀, àwọn àtàwọn lẹ́jọ́ ṣẹ̀. Church of England apologize though, ẹ̀ tí apologize náà, but náà máa fún wa ní 100 million owó ẹrú, owó òwe ẹrú tó ṣe. Kí ló ń ṣe wá tọmọ Yorùbá tàbá tí wàá sọ̀rọ̀ bàbá Adébóyè, ara yá máa ṣe pọ̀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 . Ṣé Yínká TNT sister wa kò ṣe? Èmi tẹ̀ ṣí pàbọ̀, èmi ṣèbí yín pa bàbá lé ẹ gbogbo ọ̀gbọ́n Yínká TNT ni sister wa yẹn. Ṣé gbogbo akọ́lára fídíò yẹn ni? Ṣe bẹ́ẹ̀ ń send ẹ̀ sẹ́mi náà? Àwọn ò bú bàbá, but à ń sọ pé bàbá, ẹ jáde kẹ́ sọ fún wa kí ló ṣẹlẹ̀ ní slave trade. Kí ní kàn wá pẹ̀lú Ọlọ́run ṣàánú? Ọlọ́run ló fẹ́ ṣàánú wa? Níbo ló ti fẹ́ ṣàánú wa? Àwọn olóńgbò kọ́ ṣàánú? Fraudulent country. Ẹnì kan lọ́run kó ṣàánú wa. Pépà jáde léde nísìn, ó ń sọ pé kí àwọn Britain, Church of England, kó san $1 billion, £1 billion. Wọ́n náà wọ́n lè san £1 billion. Wọ́n náà sì máa kọ́kọ́ kó £100 million sílẹ̀. £100 million yẹn, gbogbo dúdú tó wà nílùú yìí ló ní access sí through whatever tó bá fẹ́ ṣe. Ìwọ náà lọ apply. Máa jókòó kó máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Olùṣẹ́, ọmọ àlè, ọmọ àlè ni wọ́n tó bá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ìyẹn mo ṣe máa ń ṣépè fún yín. Èpè lọ́rọ̀ yín gbà nígbà míì. Kò gbàdúrà ẹni pé Ọlọ́run kò ṣàánú àwọn olókọ́jọ́ nǹkan jà ṣàánú. Ṣèbí UK lèmi wà ní bíbá. Church of England lélẹ́yìí tó ṣe Church Adébóyè ó ju Church of England lọ ni? Church of England kọ́ ló gbé religion wọ Nàìjíríà ni? Àwọn ọ̀dẹ̀ ni wọ́n ṣe wàhálà yẹn. Instagram is working because I'm live on Instagram. I am live. Mo wà lórí Koiki Media and Ọláyọmí Koiki. So Instagram is live. Kí ló máa ń ṣe gbogbo aná? Ẹni little thing abádẹ ti gbé ọ̀rọ̀ bàbá Adébóyè, ẹ máa ẹ ẹ̀yin nìkan lẹ lọ church ni. O lọ church tó mi ni. Muslim lọ bí mi, mo lọ church ju ẹ lọ. Kò sí church tèmi ò lè lọ. Ṣèbẹ́yàn lè lọ sí church Emmanuel, lè lọ Redeem, lè lọ Sẹ̀lẹ̀. Mo ń lọ sí church ìyá àdúrà. Kí ni kàn mí? Tábàdẹ̀ ṣe ìṣìṣàn báyà máa ń tún jàmàlà níbẹ̀. Tí bá kúrò lọ́dọ̀ ìyá àdúrà, máa lọ sí Baptist. Baptist tó wà ní Sùúrùlérè ní Kàtẹ́, mo wọ ọbẹ̀ ju kí ló dálẹ̀ lọ. Ẹ̀yin gan lẹ́ ń lè lọ sí church oní church. Ẹ sọ pé ẹ lè lọ sí church kan, church kan lẹ máa ń lọ. Ayé kó jágbajàgba lọ, one bastard. Àwa wá ń sọ̀rọ̀, ẹ wá ń pé kí bàbá yìí wọ́n sọ fún yín pé Nàìjíríà máa break. Àwọn eléyìí ò lè sọ fún yín, wọ́n ò tí ní balls yẹn. Bàbá yìí ò ní balls yẹn mọ́, àfi tí bàbá yìí bá sọ pé kí ni ẹ̀mí mímọ́ sọ fún wọn nípa ọ̀rọ̀ Nàìjíríà níbi tí ilẹ̀ ṣúdẹ̀.
Ní kọ́lọ́run kó ṣàánú. Ẹ gbóhùn sókè bàbá, kí lẹ̀ ń sọ? Ọlọ́run ní kó ṣàánú yín. Ẹ gbóhùn sókè. Kí ló ṣe? Kí ló ṣe audio? Ṣé ti mú lọ ní yọn máa lè ẹ ti mú audio mi lọ ní bomb bastard. Kí ló ṣe? Kí ló ṣe tá àgbọ̀hún yín mọ́ bàbá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ àtúnṣe, ẹ jẹ́ start again. Lọ́n kó ṣàánú.
Almighty God, we are suffering. Have mercy. Enough is enough. Oh. Almighty God, hey, please have mercy. Ṣàánú, Ọlọ́run ìyanu, ṣàánú. Ajẹ̀bi, ajẹ̀bi.
Ẹ ṣé ń gbọ́rọ̀?
Ààrẹ kankan sá sí.
Ṣé ń gbọ́rọ̀ dẹ̀?
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Pé kí ni?
Nítorí orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún wa.
Pé kí ni?
Ẹ jẹ́ ara àánú gbà.
Pé kí ni?
Ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú ẹbí wa. Ẹ ṣàánú ìjọ Ọlọ́run.
Níbo ló wà?
Ẹ ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Olódùmarè, ẹ ṣàánú.
Níbo?
Ẹ ṣàánú o.
Níbo?
Ẹ ṣàánú o. Ọlọ́run ìyanu, ẹ ṣàánú o.
Ó dà, àti gbọ́n tẹ́yìn sọ.
Ìmọ́lẹ̀.
Àti gbọ́. Ẹ jẹ́ ká wá lọ gbọ́n tí bàbá the other one yẹn sọ lọ́dọ̀ bàbá àròpọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn. Ẹ jẹ́ ká gbọ́n nǹkan tí yẹn sọ. Ṣé pásítọ̀ kan náà kan ní gbogbo wọn ni? Ẹ jẹ́ gbọ́ bàbá àròpọ̀ rẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Yorùbá òkèrè, ẹgbọ́n nǹkan tó ọmọkùnrin sọ.
Ó yá.
Ní bàjẹ́ fún ọ̀yà Olódùmarè.
Ẹ ó yá.
Give Asiwaju the courage to do because it will affect himself.
Ó yá.
It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system.
Ṣé ń gbọ́rọ̀? All the MD, they are the destroyer.
The mighty.
They are the 419.
Stepping on their toes.
Bẹ́ẹ̀ni, very funny country with religious business mentality.
Tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud.
Ṣé ń gbọ́?
One particular tribe repressing the whole of us. Did you hear what Central
Ṣé wọ́n parọ́? Nílẹ̀ Yorùbá, Akérèdọ́lù kọ́lá wọ́n fọ̀rùn ká. Bó tiẹ̀ jẹ́ pé ó lọ rèé fọlọ́bùkún.
Wọ́n máa play padà nísìn.
Ṣùgbọ́n ó ti
Ẹ má bínú, ẹ tẹ́ wà níbí bàjẹ́ ń yọ kúrò ní ẹ jẹ́ n fi sí background.
Bí bá fìdí ìfà yóò ti dọ́run. Ayé ò lọ bí ọ̀pá àwọn Bọ́lá Ahmed Tinubu.
Ní Nàìjíríà yìí, ní Nàìjíríà, kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀.
Tó yẹ ká ẹ
Enough is enough. Wàhálà yìí ti pọ̀ jù.
Akérèdọ́lù sì ṣòfin wípé Rí open graze, àwọn ará bí ò sì gbọ́.
Wàhálà yìí ti pọ̀ jù. One hour la fẹ́ fi ṣe program yìí.
Tírélà ni wọ́n fi ń lóru lóru.
A máa ní pẹ́ mú wálẹ̀. Àyà mò ń gbọ́.
Wọ́n wá ní ìwọ ìjọba àbílẹ̀, ìwọ senator, wọ́n ń gbé bàbá ńlá bàbá kú ẹ̀yìn senator dá ká ẹ fẹsẹ̀ rìn òpó náà mẹ́ta ládùúgbò yìí tí wọn bá ní jẹ yín tútù ẹ̀yìn kìíní jàti jàti èkejì.
Jàkàjàkà.
Bank governor wants to do just a department?
Ṣé ń gbọ́?
The operation department of Central Bank to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated.
Kò sí
Don't take Abuja back to Lagos. They don't care.
Kò sí rárá.
If you all become beggars, it's okay for their oligarchic mentality.
Ṣé ń gbọ́? Ọlọ́run, ẹ bá ń ṣàdúrà fún pásítọ̀ tó ń sọ̀rọ̀ yìí.
I talk like no other pastor talk because I have seen into governance, I have seen into the church.
Pásítọ̀ tó yẹ kẹ́ church tó yẹ kẹ́ máa lọ lélẹ̀.
Are you hearing me?
Ẹ̀hẹ́n.
They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa.
Japa.
Initially I was saying don't japa. Do you hear me say that?
Now Japa.
Japa if you want to japa.
Japa if you want to japa.
Because you look at the country and say, what future?
What future?
If it goes on like this, what future?
What future?
If it goes on like this, civil war is imminent.
Kábíyèsí Elédùmarè, ẹ gbọ́ bẹ̀ yẹn. Ṣe rí pé ó yẹ kẹ́ máa dúpẹ́ fèmí pé mò ń prepare mind yín sílẹ̀. Pastor ló ń sọ pé if it goes on like this, civil war is imminent, pé civil war ń bọ̀. Kàkà bẹ́ẹ̀, Kóìkì lẹ́ ń sọ pé ó fẹ́ gbógun wá. Bomb bastard, kò ní da fún gbogbo yín. Mo sọ ẹ̀ ní soríire. Kò ń ṣẹ́yìn tẹ́ ń wò mí o, àwọn tó ń criticize mi pé èmi lèmi fẹ́ gbógun wá. Ṣé pastor yìí, ṣe rò pé pastor yóò mọ tó ń sọ ni? Ó ní tó bá lọ báyìí, òréré bó ṣe ń lọ yìí, ó ní civil war is imminent, pé kò sọgbọ́n ẹ̀, ogun máa wọ Nàìjíríà. Èmi wá ń prepare ọmọ Yorùbá pé Kọ́lọ̀ má jẹ́ kó gún wọn Nàìjíríà lèmi ṣe ń pariwo. Ẹ fi pé mi náà fẹ́ kó gún wọn Nàìjíríà ni, but bí nǹkan ṣe ń lọ yìí, Tinubu wà níbẹ̀, kò sí níbẹ̀, ogun máa wọ Nàìjíríà. Mo ní tó bá bí wa da, ká má ti kúrò ní Nàìjíríà. Ẹ jẹ́ kí Tinubu ṣe tán, kẹ wá sọ pé ẹ fẹ́ gba Yorùbá nation, wá pa anybody dànù bú tọ́. Èmi ò kúkú sí Nàìjíríà níwèé, ẹ̀yin lẹ wà Nàìjíríà, èmi kúkú wà níta. Family mi tó bá gbọ́ kó gbọ́, tó bá lè jà kó jápa. Èmi ò kúkú sí Nàìjíríà. Ká tètè fọwọ́sowọ́pọ̀, ká build the financial sector tiwa, ká bẹ̀rẹ̀ sí migrate owó wa kúrò lára náírà. Náírà òfò tó ti dàbánù, tó ń bàjẹ́ lójoojúmọ́. Láàárọ̀ ẹ̀ nísìn, ₦2,000 to £1. Bó ṣe kò tí lọ, kò lè lọ sílẹ̀ pátápátá, ó máa lọ òkè ní 2,000. Ẹni tó ń ṣẹ́wó fún wa kò ń ṣàwọn LemFi àbí Taptap o, woman tó máa ń ṣẹ́wó tó yẹ pé direct, ₦2,000 to £1. Èmi àwa jókòó síbẹ̀, mo sọ pé mi pásítọ̀ yẹn sọ nísìn pé there is imminent war. Kí ló mọ̀ tó ń pè ní imminent? Pé kò likely pé kógun máa wọ Nàìjíríà. Èmi lẹ wá ń criticize ẹ ní sóríire gbogbo yín pátápátá, ogun máa wọlé pa yín ni. Kóìkì ló ń sọ̀rọ̀, kò ní dá fún yín. Ìbáwọn media mi kan náà wọ́n criticize mi nígbà yẹn tí mo ní ogun bọ̀ tán, ní pé kémi máa sọ̀rọ̀ ogun lórí platform. Ó jẹ́ gẹ́gẹ́ bí platform yín ni. Mo kí ẹgbẹ̀dú, ó jẹ́ gẹ́gẹ́ bí platform yín ni, platform yín lélẹ̀. Mo bá ní ogun bọ̀, British ò lè ṣe kọ́kọ́ fún mi tẹ́yìn ò bá ní balls láti máa sọ. Born bastard. Facebook wa crash nísìn, gbogbo à ń gbọ̀n lára. Nàìjíríà máa crash, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ọ̀run ò ní sọ̀kalẹ̀. Nàìjíríà máa crash. Gbogbo ọ̀nà kọ́dẹ̀ la máa sọ lórí social media mọ́. Tẹ̀bárùkọ a máa sọ̀rọ̀ lórí social media pé báyìí ló ṣe máa rí. Mo sọ kan, ìyàwó mi máa ń bínú sí mi ni. A ní bàbá, mo sọ fún ẹ, fọkànbalẹ̀, èmi dúró tiẹ̀ lẹ́yìn ni. Èmi àti ìyá mi àti ìyàwó mi, àwọn ìyàwó mi, wọ́n dúró tì mí lẹ́yìn ní àkọ́kọ́ bá dúró tì mí lẹ́yìn. Mo sọ fún yín pé backpack kan péré ni máa gbé kúrò nílùú yìí, 72 hours, mo ń bọ̀ nísàlẹ̀. Èmi máa wá jà ní, máa wá jàjà yẹn nìkan ṣe pé máa jókòó sórí social media. Ẹ̀gbọ́n mi gbẹ̀dú lè má lọlé ọ̀rẹ́ tán ní kí n calm down. Àwọn ò ní balls. Ẹ̀gbọ́n mi máa ń bẹ̀rù gan ẹ̀ wọ́n, àwọn tóbi, àyà wọn ń jà. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Bank of England, the Church of England ní apologize. Pastor kan sọ fún wa pé ẹ kọ́lọ̀ kó ṣàánú. Níbo ni kò ti ṣàánú yín? Ayé ẹyẹ tọra yín jàre. Ọmọ mi ní lẹ́sìn láago 6 láti parí program yìí jàre. Mo kí gbogbo ilé nǹkan sí ìyá wa Ṣẹ̀rífà, mo kí yẹn ṣẹ́gun. Ẹ̀gbọ́n mi gbẹ̀dù sọ pé kìíní kan, ẹ sọ fún bàbá Adébóyè kó sọ tí Ọlọ́run fi ránṣẹ́ sí wọn ní wákàtí lórí ọ̀rọ̀ Nàìjíríà, kó sọ síta, because he has a lot of followership ju àwa lọ. Kó sọ tí Ọlọ́run sọ fún wọn. Mo sọ fún wọn láàárọ̀, mo tún sọ nírọ̀lẹ́ yìí. Ẹ bá mi ránṣẹ́ sí bàbá, ntọ́lọ́run fi ránṣẹ́ sí wọn gangan la fẹ́ gbọ́. Kó má lo tara wọn mọ́, kó lo ti ẹ̀mí mímọ́ gangan kó fi sọ fún wa. Sọ pé Nàìjíríà, Nàìjíríà kọ́, Nàìjíríà ni. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí àwọn ọmọ mi ní lesson, so mo dẹ̀ gbọ́dọ̀ máa fi tèmi disturb wọn. Bí a bá láǹfààní àti tún jáde later, àjáde. 2 years ni wọ́n fi prepare CBN. Ìjà wa náà ń prepare ara wa láti lo banking system tiwa. Kàkà bẹ́ẹ̀, ẹ̀ ń criticize Bishop Adesina ni. Kàkà kí gbogbo wa mọ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ IT nísìn, Facebook ló crash nísìn ní gbogbo ìgbẹ́ tí mú gbogbo wa. Èmi gan nínú nílé bíbá ìgbọ́n, kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Because that is the only way tá a máa fi communicate pẹ̀lú ra wa. Kólúkálukú lọmọ bọ́ ṣe ń lo VPN. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ lọmọ bọ́ ṣe ń lo VPN. Àgbà kọ́ kí ọ̀kan máa pè kó máa parí program yìí. Ẹ lọmọ bọ́ ṣe ń lo VPN, torí pé ìjọ kan máa dé tó máa shut down internet Nàìjíríà. Tó bá dojú ẹ̀, àìtí dojú ẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ kan ni máa sọ mọ́. Tí ti bá sọ ìyẹn lẹ máa múlò, èyí tó kọ àgbésábẹ́ ẹ̀kún ni. Mo sọ fún yín pé àwa kan ṣe tán, generation tàwa yìí, èmi ò lè ṣàwọn kankan nílùú ìlú yìí bọ́ ní Nàìjíríà àdántán délẹ̀, ó kù díẹ̀ ni. Tó o bá ti mọ̀ tá à ń sọ, self determination kì í ṣe crime. Tó bá ń dúró de àwọn olórí burúkú IMF, tó ń dúró de olórí burúkú World Bank, tó ń dúró de olórí burúkú United Nations, bomb bastard ní àwọn organisation yẹn. Globalist ni wọ́n, ìkà ni wọ́n, àwọn mùjẹ̀mùjẹ̀ tó fi jẹ́ káfíríkà gbérí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì. So lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹni tó bá ń struggle pẹ̀lú Instagram yín, bí a kẹ́ refresh ẹ̀, gbogbo ẹ̀ ti padà, kò sí wàhálà, kò sí ìyọnu. Tàbá láǹfààní àti padà wá, tábàdẹ́ padà wá, ẹ̀tún pàdé mi. New breaking news as Mo get nǹkan tẹ̀ kan bẹ́ẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́ni. I gotta go now because I have my children that have lesson in the next few minutes and I gotta go. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo fi tẹlẹ́dùmarè, mo fi kí wa, mo fi ti ọba Oòduà, mo fi kí wa, mo fi ti Jésù, mo fi kí wa, Ànábì Muhammad, Quran tèmi wà níbí, Bible wà lókè, three in one làwa ń ṣe. Ìyàwó arúkà yàtọ̀ mọ́mọ́ ẹ ṣẹ́gun ẹ̀gbọ́n mi gbẹ̀du. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. And on that note, we will now end this program. It was a breaking news, and as I said, if you're still struggling with your Facebook account, please, you can just refresh. Má sanwó fẹ́ni kankan. It's a glitch. Kò ń ṣe wọ nìkan. Everybody was affected, but I guess they're working on it quickly so that everybody can get back. But one day, you can think about it, Nigeria will go down. The world is not going to finish. Europe freedom is imminent. Nobody can stop it. Thank you so much. Bye for now. Mo kí ẹ̀yin tèmi lórí MixLR.